Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ṣe rí, wọ́n ní ẹnu òpùrọ́ yìí máa ń ṣẹ̀jẹ̀. Ẹ rí, ẹ jẹ́ kí n sáré sọ ìtàn Pétérù, Peter nínú Báíbù. Peter, ìwà tiwọn ni pé kí wọ́n máa jẹ àjẹsẹ́. Bọ́lá ṣe dáwọn ìran ẹni tó bá pè ní Peter nù. Mi ìwà lè sọ Peter mi o. Àwọn àmọ́ Peter tèmi sì mọ̀ bíi Peter tó wà lẹ́yìn Jésù àti Peter tó wà lẹ́yìn àwọn bàbá ti bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tí wọ́n máa ń padà ṣe ni pé wọ́n máa ń padà dalẹ̀ ni. Tẹ́ bá wo Peter tó wà lẹ́yìn Jésù nígbà tí Jesus Christ tí wọ́n mú, ṣe mọ̀ pé ó ń tẹ̀lé Jésù ló ń ṣọ́ lọ, àmọ́ Jésù sọ pé yóò pé tó bá máa fi di ẹ̀ tí àkùkọ bá máa kọ, kákùkọ tó kọ lẹ́ẹ̀mẹ́ta, pé kákùkọ tó kọ yóò padà sẹ́ òun. Ah, ó lóun ò ní sẹ́ Jésù o. Ah, irọ́ o, òun ò ní sẹ́ Jésù. Àmọ́ Peter padà sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta ni. Nígbà tí wọ́n rí tán ni, ah, ìjẹ́ ìwọ ó wà lẹ́yìn ọmọ lẹ́yìn Jésù? Kí ló sọ? Ó lóun ò mọ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún rí, ah, ìwọ à ń rí ẹlẹ́yìn wọn. Ó tún ní, ah, irọ́, èmi kọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ó tún dé, ah, a ní ìwọ yìí à ń rí lẹ́yìn. Ó ní, ah, òun kẹ̀, òun ò sí lẹ́yìn rẹ̀ rí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ interview tí Reverend Peter ṣe láàfin. Ṣe rí Reverend Peter àkọ́kọ́ yìí tẹ́ máa fi mọ̀ pé àbòsí lélẹ́yìí, òun ni pé nígbà tí Ṣùbẹ́rù lọ́ba níkà, ẹ máa gbọ́ o, nígbà tí Ṣùbẹ́rù lọ́ba níkà tó jáde tó ní Reverend Peter ni ò jẹ́ kí àwọn mùsùlùmí ó wọ ààfin.
Bí àwọn mùsùlùmí ò ṣe rí ààfin wọ̀, kò ṣẹ̀yìn Peter Ọlálẹ́yẹ, torí bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pé gbogbo ààfin yẹn pátápátá kó sọ wọ́n di Kìrìsìtẹ́nì.
Reverend Peter, àwọn ni wọ́n ń da àárín mùsùlùmí rú. Wọ́n fẹ́ kí gbogbo ààfin yẹn kó ṣàjẹ́ ti tàwọn nìkan. Mọ̀ wípé, ṣé mọ̀ pé gbogbo àwọn blogger wọn, kò sẹ́ni tó jáde sọ̀rọ̀ ńgbà náà, torí wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni Ṣùbẹ́rù ń sọ, including Reverend Peter náà. Wọ́n ò jáde pé à, irọ́ ni Ṣùbẹ́rù ń pa, torí pé lóòótọ́ ó mọ̀ wọ́n. Kódà ó tún sọ débi pé ọlọ́tí ni.
Tẹ bá ti jọ sọ, ẹjọ lọ rí pàdé ilé ọtí, ẹjọ lọ rí mutí, ẹ lọ rí pàdé ilé ọtí, ẹ lọ rí fún wọn lówó, ẹjọ.
Pé ọlọ́tí ni wọ́n. So Reverend Peter ò jáde. Kódà fídíò méjì ni ó ṣe. Ó tún sọ ńgbà náà, tẹ́ bá rántí, tó ní.
Most especially Reverend Peter, nǹkan tẹ́ fẹ́ mọ́ dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àbòsí tẹ́ ń ṣe lábẹ́nú, Ọlọ́run jù yín lọ. Ó ń gbàbọ̀dẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́, ó sì ń gbàbọ̀dẹ̀ fáàfin. Nígbà tó sọ pé káwọn lè lọ ilẹ̀ Ayílára, kálọ̀rí ṣe press conference lórí pé ọmọ yìí èso ọmọ ilé àwọn, because of what he want to cash out of that place, instead of ṣe press conference l'Ógbómọ̀ṣọ́, he did everything possible to force them that pé kálọ̀rí mọ́ sí nìbàdàn, tí ó ti láwọn colleagues tí wọ́n lọ rí pín owó fún. Èmi láti force láti gbà náà láti pé kán lè carry Olóríire TV along níjọ́ náà.
Reverend Peter ló ń kó owó fún àwọn tó lọ pín owó fáwọn ní Ìbàdàn tí wọn ò fẹ́ f'Olóríire TV, tóun tún jà fún pé irọ́, ẹ gbọ́dọ̀ f'Olóríire TV, kẹ́ lè mọ iṣẹ́ tí Reverend Peter ń ṣe nínú ààfin Ṣọ̀ún. Now, ṣé mọ̀ pé Ṣùbẹ́rù sọ̀rọ̀ yẹn, kò sí blogger àwọn tó jáde. Àwa yìí jáde tá a defend pé irọ́ o, odidi pastor kò wá sọ pé wọ́n mọtí àṣàṣọ gbogbo ẹ̀, including Reverend Peter yìí náà pè mí tí wọ́n kí mi pé àwọn really appreciate. Now, Reverend Peter, kí ló dé tí orúkọ máa ń ròyàn? Orúkọ Peter àjọsí ó padà ròyìn. Òun ló ń jẹ́ kẹ́ ẹ máa sẹ́ àwọn tí ò yẹ kẹ́ ẹ sẹ́. Bí Peter àkọ́kọ́ ṣe sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀yin náà ti ń sẹ́ àwọn èèyàn lẹ́ẹ̀mẹ́ta báyìí. Àkọ́kọ́, Reverend Peter, ẹ̀yin ṣe bí Òǹpẹ̀tù, ọba Òǹpẹ̀tù lẹ̀ ń bá ṣe tẹ́lẹ̀, kí ló wà, kí ìjà wo ló wà láàárín yìí tẹ́ ẹ̀ fi bó Òǹpẹ̀tù ṣe mọ́? Ṣé ẹ lè jáde kẹ́ ẹ bá wa sọ fáyé? Ṣé mọ̀ pé mi kọ́ mi ì tí ì sọ̀rọ̀, àmọ́ Àwa kò fẹ́ kẹ́ ẹ jáde torí ẹ̀ ń grant interview nísìn, ẹ wá ń sọ pé ìmọ̀ọ́mù olóyè ààfin. Báwo ni ìmọ̀ọ́mù ṣe jẹ́ lóyè ààfin?
Lérí lẹ́ka wípé kò sí bàbá ẹni tó lè yọ̀ máàmù. Nǹkan àkọ́kọ́, bí ìgbà tí èèyàn ń challenge authority Ṣọ̀ún lórí oyè rẹ̀ ni. Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, aróyè ààfin ni.
Báwo ni ìmọ̀ọ́mù ṣe jẹ́ lóyè ààfin? Ṣé ọba ló dìídì pé ìmọ̀ọ́mù pé mo fẹ́ fi ẹ́ jẹ mọ́ọ̀mù o? Ṣe bí ọba ní kó lọ yan mọ́ọ̀mù ni? Ó ṣe wá kan olóyè ààfin kí mọ́ọ̀mù máa wọ ṣàkísọ́run àbí kẹjọ máa ṣe léèlédì? Ṣó possible ni? Ẹ̀yin ò ṣe sọ pé pásítọ̀ yín, olórí àwọn CAN, olóyè ààfin ni wọ́n, tẹ́ wá sọ pé ìmọ̀ọ́mù olóyè ààfin. Àkọ́kọ́, ìmọ̀ọ́mù ò sí lára olóyè ààfin. Ìmọ̀ọ́mù wà gẹ́gẹ́ bí ẹni tí ó máa ṣàdúrà fún yín láàfin ni, tó jẹ́ pé ọba gan gbọ́dọ̀ tẹ́wọ́ kí ìmọ̀ọ́mù ṣàdúrà fún ni. Bí oyè pásítọ̀ ṣe rí náà ni oyè ìmọ̀ọ́mù ṣe rí. Bí ẹ ṣe ń pọ́n pásítọ̀ lé, bẹ́ẹ̀ lọ ṣe gbọ́dọ̀ pọ́n ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ lé. Àkọ́kọ́ nìyẹn, ká kọ́kọ́ clear yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ID Aluta, Reverend Peter, ID Aluta, kí ló pa yín pọ̀? Reverend Peter, ẹ má jẹ́ àsọ̀rọ̀ ṣe ti gbọ́ peace. Ẹ̀yin fún ara yín lẹ pèpè fún peace, àmọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde, kò sí peace ńbẹ̀. Ẹ̀yin ni secretary ọba láàfin Ṣọ̀ún, àárí ìwà secretary yẹn lára yín. Nígbà tẹ́ bá sọ pé ìmọ̀ọ́mù yìí ń ṣọmọlé Fàtáyì, bàbá Fàtáyì tí wọ́n sáyìn pẹ̀lú kínní ṣọ́ọ̀kì ń ṣọmọlé, ṣe bí bàbá Fàtáyì yẹn ló ń dìdá ìmọ̀ọ́mù lẹ́nì, kí ló sáyìn fún gbà náà? Ẹ̀yin tẹ̀ sí pé ra yín ní secretary, ẹ wá ń jáde grant interview lórí irọ́. Ẹ wá ń fẹ́ máa parọ́ mọ́ Senator Adéṣeun, ẹ fẹ́ máa parọ́ mọ́ bàbá wa Mọ̀nsúrù Èjìdé. Now, lórí bàbá wa Mọ̀nsúrù Èjìdé, bàbá wa Reverend Peter, ẹ̀yin ẹ wá jáde síta. Gbogbo yín tiẹ̀ ní, kò ṣe Reverend Peter nìkan, kì í ṣe Reverend Peter nìkan, títí kan wọn blogger yín. Èwo ni kì í gbowó lọ́dọ̀ bàbá Èjìdé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, di bí èmi ṣe ń sọ̀rọ̀ yìí? Ṣé Reverend Peter máa sọ pé àwọn èyí tí ì gbowó lọ́wọ́ bàbá wa Èjìdé lọ́dún tó kọjá sọ́dún yìí? Ṣé ẹ kì í lọ sílé bàbá wa Èjìdé látọdún tó kọjá sọ́dún yìí? Now, bàbá wa Èjìdé yẹn lẹ wá ń sọ wípé wọ́n fẹ́ da ìlú rú bíi ti báwo? Ṣé látara wípé wọ́n ń sọ wípé ẹ lè yọ ìmọ̀ọ́mù ni wọ́n ṣe fẹ́ dà lúrú? Àbí ẹ mọ̀ wípé yíyọ tẹ́ ẹ sọ pé kó yọ ìmọ̀ọ́mù gan, ó lè da ìlú rú? Because tẹ́ ẹ bá wo, ok, ẹ wo situation on ground, tó bá yẹ pé ẹni tó bá ní làákàyè o, tí làákàyè ẹ pé o, ẹ wo situation on ground, ẹ wo, ok, ẹ wo population èèyàn, ẹ wo population imam, ẹ wo population tiyín. Ẹ jọ, ṣé kò fẹ́ tóra wọn àbí kò tiẹ̀ jura wọn lọ? Tànà fẹ́ yọ náà méjèèjì tí wà lóòní ṣẹlẹ̀, ẹ jẹ́ àjọsọ, because ẹlòmíì kan máa gbé ọ̀rọ̀ sẹ́yìn etí, á rò pé òun mọ̀ ọ̀rọ̀ sọ. Now, Reverend Peter, ńgbà tẹ́ ẹ̀ ń sọ wípé kínní bàbá wo Èjìdé tẹ́ ẹ̀ ń bú lónìí, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe bàbá wo Èjìdé olóògùn owó, olóògùn owó yẹn lẹ̀ ń gbà nú ẹ̀ lánàá, lẹ̀ fi ń jẹun lánàá o. Olóògùn owó tẹ́ ẹ̀ ń pè lónìí yẹn, òun lẹ̀ ń gbà nínú ẹ̀, tẹ́ ẹ̀ ń gba sẹ̀mó sẹ̀mó tẹ́ ẹ̀ ń fi ń bú wọn lónìí, tẹ́ ẹ̀ pa padà sọ wọ́n di olóyè pọ̀rọ̀kú, ẹ olówó pọ̀rọ̀kú. Ẹ ti gbàgbé iye tẹ́ ẹ̀ ń gbà lọ́wọ́ wọn nígbà náà. Tó Reverend Peter, ẹ kọ̀ bá wa jáde, àwọn nǹkan point kan la kò fẹ́ kẹ́ kọ̀ kílẹ̀. Point àkọ́kọ́, Reverend Peter, ǹjẹ́ ẹ̀ ń gbowó lọ́wọ́ bàbá Èjìdé àbẹ́ ẹ̀ kì í gbowó lọ́wọ́ wọn? Àkọ́kọ́ nù. Dìísìn ni o, kì í ṣe pé tẹ́lẹ̀ o, ẹ gbàgbé, kì í ṣe tẹ́lẹ̀ o. Dìísìn, ṣé ẹ máa ń gbowó lọ́wọ́ wọn àbẹ́ kì í gbowó lọ́wọ́ wọn? Ẹlẹ́ǹkejì, láàrin ẹ̀yin àti bàbá Òǹpẹ̀tù, ọba Òǹpẹ̀tù, kí ni ohun tó ṣẹlẹ̀ láàrin yín tẹ́ ẹ̀ fi bá wọn ṣe mọ́, tó fi já sí pé ọ̀dọ̀ bàbá ọba Ṣọ̀ún lè wà ní ìsìn láì ṣe fọ́ní ti ń kà òjẹ́ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ egúngún? Ẹlẹ́ǹkẹta, ID Aluta, kí ló pa yín pọ̀?
Ẹ rí pé èmi ò tí ì ṣe fídíò, question mo sì wá béèrè lẹ́yìn yẹn. Ǹjẹ́ ihun tí Ṣùbẹ́rù Lọ́baníkà sọ láàfin, torí òun ni blogger yín láàfin àkọ́kọ́, ó lẹ́yìn lẹ́ ń dà lúrú. Ṣùbẹ́rù Lọ́baníkà sọ bẹ́ẹ̀, ó lẹ́yìn lẹ́ pín gbogbo mùsùlùmí, lẹ́ da àárín gbogbo mùsùlùmí rú, pé bí ó yá ẹ fẹ́ kí, ó ní ẹ fẹ́ kí ààfin Ṣọ̀ún kó jẹ́ ti kìrìsìtẹ́nì nìkan. Ẹlẹ́nkẹta, ó ní ilé ọtí lẹ ti máa ń parí ọ̀rọ̀. Ẹlẹ́nkẹrin, ó ní ẹ̀yin lẹ̀ ń pín owó fún àwọn táwọn fi ń ṣe gbogbo ohun táwọn ń ṣe, pé in fact ẹ fẹ́ fún Olóríire TV lówó, pé òun gangan lòun jà fún tẹ́ ẹ fi fún ní owó. Ẹ jọ, point yẹn afẹ́kẹ́ ẹ jọ kẹ́kọ̀ọ́ jáde sáyé. Irú interview tẹ́ wá grant yẹn, afẹ́kẹ́ ẹ bá wa grant eléyìí náà. Ǹjẹ́ lóòótọ́ lẹ́yìn kọ́lẹ̀ ń dà lóru? Ǹjẹ́ lóòótọ́ kọ́lẹ̀ pín owó fáwọn Ṣùbẹ́rù Lọ́baníkà? Now, ṣé ẹ gbowó lọ́wọ́, ẹ ń gbowó lọ́wọ́ bàbá Èjìdé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àbẹ́ kì í gbowó? Tẹ́ ẹ bá ti lè bá wa ṣàlàyé àwọn yẹn, á wà ṣe wàá proceed nínú àwọn fídíò àtàwọn evidences tó kù. Àwọn receipt ó wà ńlẹ̀ o, gbogbo receipt ó wà ńlẹ̀. Eléyìí ò ń ṣe pé àràbù àbí nǹkan kan àbí defamation àbí nǹkan kan. Gbogbo evidences wa wà ńlẹ̀ àti wà pé àmọ́ kẹ́kọ̀ọ́ jáde kẹ́ bá wa debunk ọ̀rọ̀ yẹn. Ẹ kọ́kọ́ bá wa debunk ọ̀rọ̀ Ṣùbẹ́rù Lọ́baníkà. Tẹ́ bá ti debunk ọ̀rọ̀ Ṣùbẹ́rù Lọ́baníkà, á bá wa proceed ńgbà náà. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ nǹkan ò ní ṣàlàáfíà yín, kò sì ní ṣàlàáfíà ẹnì kankan wa lágbára Ọlọ́run. Ṣe rí Reverend Peter, kó má lọ jẹun tí Ṣùbẹ́rù Lọ́baníkà pé wọ́n náà ń jẹ́, tó ní ọlọ́tí ni wọ́n, ó ní wọ́n máa ń mutí. Ṣùbẹ́rù ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o.
Tẹ bá ti jọ sọ, ẹjọ lọ rí pàdé ilé ọtí, ẹjọ lọ rí mutí, ẹ lọ rí pàdé ilé ọtí, ẹ lọ rí fún wọn lówó, ẹjọ mutí.
Ó ní wọ́n máa ń mutí. Kó má lọ jẹ́ ìyẹn ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ pé ìmọ̀ọ́mù olóyè ààfin, ìmọ̀ọ́mù ń ṣe olóyè ààfin wọn. Àwọn mùsùlùmí ni wọ́n appoint ìmọ̀ọ́mù tí wọ́n wá mú wọn lọ bá ọba, tọ́ba kọ́ endorse ẹ̀. So ó sì yàtọ̀ sí pé mo fi ẹ́ jẹ mọ́gàjì, mo fi ẹ́ jẹ ṣoko tí àdínì, mo fi ẹ́ jẹ ṣoko tí àdínì. Ó ti yàtọ̀, ó ti yé. Ẹ rí i pé náà ni ọba ò ṣe lè sọ pé òun fẹ́ yọ̀ mọ́. Normal normal, tó bá yẹ pé honorary post ni, ọba ti máa sọ pé ìmọ̀ọ́mù bá mi gbé oyè mi, àmọ́ kì í ṣe honorary post. Ó ti yé, oyè ẹ̀sìn lélẹ́yìí, oyè mùsùlùmí lélẹ́yìí. So Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kankan wa, a ní ṣàgbákò lágbára Ọlọ́run. Bàbá Peter, ẹ má máa ṣẹ́ Jésù mọ́. Ẹ̀yin Peter, ẹ ṣe láìkẹ́ máa ṣẹ́ Jésù báyìí. Ọlọ́run á ṣàánú wa. Kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti bàbá Òǹpẹ̀tù? Kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ID Aluta? Bàbá wo Èjìdé, ǹjẹ́ ń gbowó lọ́wọ́ wọn àbẹ́ kì í gbowó lọ́wọ́ wọn? Ẹ tẹ ẹ̀dẹ̀ tí wàá bá wa jáde kẹ́ ẹ defend ọ̀rọ̀ Ṣùbẹ́rù Lọ́baníkà. Ọlọ́run káfíńsọ́ra èmi ẹkùn. Fídíò ṣì ń bọ̀ o, mo sì máa ṣe fídíò. Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ bá wa dáhùn eléyìí. Tẹ́ bá ti bá wa dáhùn eléyìí, ká wá tún continue lórí fídíò tó ń bọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.